Mo tún kí wa o bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò àgbáyé. Gẹ́gẹ́ bí ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021 tá a wà lẹ́nu ẹ̀, tá a dẹ̀ ṣe àdéhùn fún wa ní àná nígbà tá a kúrò lọ́dọ̀ kábíyèsí wa Alára tìlú Àrà. A ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà la tún máa wà ní òní. Àwa ti wà nílùú ìṣẹ̀ǹbáyé Apòmù là ń wọ̀ lọ yìí. Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà, à ń wọ ìlú ìṣẹ̀ǹbáyé Apòmù lọ. Ìlú Apòmù á kan Ìkòyí. Apòmù wà láàrin ìlú Ìkòyí Igbó tá à ń pè ní Ìkòyí lónìí àti ìlú ìṣẹ̀ǹbáyé Ìkirè. Ìlú Ìkòyí la wà báyìí. Tá a bá ti kúrò nílùú Ìkòyí, Apòmù là ń lọ. Ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n súnmọ́ra wọn púpọ̀, wọ́n sì ní àjọṣepọ̀ dáadáa látọjọ́ tó ti pẹ́. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá, kò sí wàhálà, kò sí rògbòdìyàn. Tá bá sì ń sọ̀rọ̀ nípa ìlú, mo ti sọ fún wa pé ìlú ìṣẹ̀ǹbáyé ní ìlú Apòmù, ní ìlú Apòmù léyìí tó ṣe wípé ó ní ìtàn púpọ̀ púpọ̀. Tá a bá gbàgbé, nígbà tí wàhálà ọ̀rọ̀ Àfọ̀njá tó bẹ̀rẹ̀ àti ọ̀rọ̀ Aólẹ̀ ó ní í ṣe pẹ̀lú ìlú Apòmù. Ìlú ìṣẹ̀ǹbáyé Apòmù la wá ń lọ yìí. A ti wà nílùú Ìkòyí ni a wà yìí. A wà nílùú Ìkòyí. Ó ṣeé ṣe o ká kàn sí ọba wa Oníkòyí. Bẹ́ẹ̀ ní Oníkòyí déédéé, bẹ́ẹ̀ ní Olúkòyí déédéé. Ká kàn sí ọba wa Oníkòyí, ọmọ ẹrù ọfà, ọmọ àgbọ̀n tí ò rí fún ikú sá, ọmọ asíjú apópìrí dàgbà ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yẹ̀yẹ̀ dàgbà ọfà sílẹ̀. Torí náà, ẹ máa fi ọkàn bá wa lọ bí a ṣe ń lọ lẹ́nu iṣẹ́ ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀. Ìlú Ìkòyí náà ni a sì wà. Mo fẹ́ ká rí bí a ṣe wọ ìlú Apòmù. A rí wípé kò sí igbó kankan o tó la ìlú Apòmù àti Ìkòyí. Ilé ti jára wọn dáadáa. Ilé ti jára wọn dáadáa. Tá bá ń bọ̀ láti ìlú Ìbàdàn, a bá ń bọ̀ láti Ilé Ifẹ̀, àwa tá bá ń bọ̀ láti Ìbàdàn, gẹ̀rẹ́ tá a bá ti kúrò lórí afárá Àṣejìrẹ́, iná ní ọwọ́ ọ̀tún náà la máa gbà wọlé. Àmọ́ àwa tá a bá ń bọ̀ láti ọ̀nà Ifẹ̀, Òṣogbo, ká tó dé afárá Àṣejìrẹ́, ìyẹn ni pé ká tó wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ní láti yà sí apá àlàáfíà wa la bá wọ ìlú Ìkòyí. Inú ìgboro Ìkòyí la wàá gbà wọ ìlú Apòmù, la gbà wọ ìlú Apòmù pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Torí náà o, ojú tí ẹ fi ń wò wá, ojú wa ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa, etí wa ò ní di. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí ni ló sì tún kù tá a ṣe dáadáa. Mo sì dúpẹ́ bí ẹ ṣe ń fi ọkàn bá wa lọ, tí ẹ sì ń fi ìwúre bá wa lọ, àti ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún wa. A rí i pé ìlú Ìkòyí tá a wà yìí, ó tóbi dáadáa, ó tóbi dáadáa, ó tóbi dáadáa. Ìlú Ìkòyí ó tóbi, kì í ṣe ìlú kékeré. Á jẹ́ ká rí ìgbà tá a bá wọ Apòmù. Téèyàn ò bá fura o, téèyàn ò fi wọ Apòmù, ó ṣeé ṣe o kẹ́ ẹ mọ̀ mọ̀, kẹ́ ẹ mọ̀ mọ̀. Téèyàn ò fi wọ Apòmù, ọ̀nà bíi lọ sí ọ̀dọ̀ ààfin. Ó ṣeé ṣe ká mọ̀ mọ̀ o tá a fi wọ Apòmù torí pé ìlú ti jára wọn. Sáà tiẹ̀ ti wà lápòmù gan báyìí ojú tó lé. Kọ́dà pa ti wà lápòmù. Torí ìlú ti jára wọn gan ni. Bí Ìkòyí a sì wà ní Ìkòyí, Ìkòyí la sì wà. Ẹ̀ka Ìkòyí náà la sì wà. A sì wà ní ìgboro Ìkòyí àti ìwọ Apòmù. Ìgboro máa fi wájú hàn wọ́n. A rí wípé ìlú Ìkòyí ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìlú tó tóbi dáadáa ni. Ìkòyí kan náà ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ìkòyí kan ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ ẹrù ọfà, ọmọ àgbọ̀n tí ò rí kúsá, ọmọ asíjú apópìrí dàgbà ọfà sọ́fun, ọmọ adẹ́fun yẹ̀yẹ̀yẹ̀ dàgbà ọfà sílẹ̀. Ohun méjì ló yẹ ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ jagun ṣẹ́gun, ẹ̀ṣọ́ jagun gbógun lọ.
Ọmọ alákòrò kan ò gbọ́dọ̀ gbọ́fà lẹ́yìn. Ẹ̀ṣọ́ tó bá gbọ́fà lẹ́yìn wọ́n lójo ló ṣe. Oníkòyí yóò dìde ńlẹ̀ ogun ọba tó lọ. Èmi tó lé ìdè tó wò dáadáa sáà ti wà nílùú Àpòmù báyìí. Torí pé nígbà tí bí ọdún mélòó kan tí mo wá ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, ó nira púpọ̀ kéèyàn tó lè mọ ìyàtọ̀, ṣùgbọ́n a sì wà nílùú Ìkòyí, a sì wà nílùú Ìkòyí. A rí i pé ìlú Ìkòyí ìpínlẹ̀ Ọ̀ṣun ó tóbi o, ó tóbi. Ìlú Ìkòyí ìpínlẹ̀ Ọ̀ṣun la wà. A sì wà nílùú Ìkòyí. À ń lọ sí Àpòmù, à ń lọ sí Àpòmù. Àpòmù náà la gbà bọ́ sí Ìkirè. Wọ́n bá rí bẹ́ẹ̀ tí bá ń padà bọ̀, ń yọjú sí bàbá mi. Ojú ni mí lọ́dọ̀ bàbá mi Oníkòyí, ń ṣe àìmọ̀ olóko. Torí mo rántí pé ní ọdún 2017, ìyẹn ní ọdún 4 sẹ́yìn, mo ti gbé bàbá mi wá sí orí ètò nígbà tí mò ń ṣètò lórí rédíò Inspiration FM ní Ìbàdàn, ká tó wá bọ́ sí IBR 92.5 FM tá a ti ń ṣètò ìtàn Yorùbá ní gbogbo alẹ́ ọjọ́ Sunday báyìí, tá a ti ń ṣètò ìtàn Yorùbá gbogbo alẹ́ ọjọ́ Sunday láago 9 sí 10 alẹ́. Èyí náà lè lọ dáńlóòdù áàpù IBR 92.5 FM Ìbàdàn. Ẹ mọ̀ rí wa. A ti wà nílùú Àpòmù, adúpẹ́ o, a ti wà nílùú Àpòmù. Ìlú Àpòmù la wà báyìí o, gbogbo ibi tá a wà báyìí ìlú Àpòmù ni, a ti kúrò ní Ìkòyí. Ìlú Àpòmù, ẹ rí i pé mo sọ fún wa yìí pé kò í ṣe gbó o. Àpòmù, Ìkòyí àti Ìkirè, igbó ọ̀jọ́ làwọn o, igbó ọ̀jọ́ làwọn, igbó làwọn. Ìlú Àpòmù la wà báyìí o, adúpẹ́ o, a ti wà nílùú ìṣẹ̀ǹbáyé Àpòmù. Ká wá béèrè ààfin bàbá mi ni o, Alápòmù. Ká béèrè ààfin bàbá mi Alápòmù, ká sì fi orílẹ̀ ààfin. Adúpẹ́ o, adélùú Àpòmù o, adélùú Àpòmù o, adúpẹ́ o, adúpẹ́ o, adélùú Àpòmù, adélùú Àpòmù. Ọ̀nà tá à ń wò yìí, ó lọ sí ọ̀nà Òwu, orílẹ̀ Òwu ìlọ̀nà yìí lọ. Máa ń fi eléyìí hàn wọ́n. Ọ̀nà yìí la máa ń gbà lọ sí ọ̀nà orílẹ̀ Òwu. Àdàpẹ́ ààfin náà la wà yìí o, ààfin bàbá mi náà ni a ti wà yìí. Bá a ti dé ààfin, ààfin bàbá mi Alápòmù náà la ti dé yìí. Ọ̀nà ilé ìta ń wò bí báyìí lọ lọ sí ọ̀nà orílẹ̀ Òwu. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àti dé ààfin. Ẹ mo rò pé wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ààfin pẹ̀lú ògo Ọlọ́run, wọn ó tó parí ààfin ní àìpẹ́. Torí náà mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa, bí ẹ ṣe ń fi ọkàn bá wa lọ. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas ní sọ fún wa pé ire o.